Àlọ́ olóńgìní tí gàjà o, lẹ́kúnlé olóńgìní tí gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
Sẹ́yìn náà ti gbọ́ àbẹ́ ò tí ì gbọ́? Tẹ́ ẹ̀ bá tí ì gbọ́, ẹ jẹ́ ká já yín sí dáadáa. Àní ṣé ẹ ti gbọ́ àbẹ́ ẹ̀ tí ì gbọ́? Sẹ́yìn ò tí ì gbọ́ wípé Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ìbà Gani Adams Abiodun Ige, ti fẹ́yàwó tuntun o. Bẹ́ẹ̀ ni, Ayọ̀mídé Joy lórúkọ ìyàwó tuntun lọ́ọ̀dẹ̀ Ìbà Gani Adams. Ọmọ bíbí ilẹ̀ Delta náà ni wọ́n pe ọmọbìnrin náà. Kódà òun ni wọ́n pè ní Miss Delta nígbà kan rí. Òun gangan gan ni ayinba lọ́ọ̀dẹ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá báyìí. Bámúbámú bẹ́ẹ̀ làwọn èèyàn kún fọ́fọ́, tí ojú pé tí ẹsẹ̀ sì pèlé níbi mọ̀mí-mọ̀ tí Ààrẹ Ọ̀nà Kakanfò sì lọ sọ́dọ̀ àwọn àna ìyàwó rẹ̀. Níbẹ̀ gan-an lọ́dọ̀ àwọn òbí ìyàwó rẹ̀. Níbẹ̀ gan-an ni wọ́n ti fa ọmọ lé Gani Adams lọ́wọ́, tí wọ́n ní ayinba tuntun rèé, ó yá máa mú ìyàwó rẹ̀ lọ. Ṣe ní gbogbo àwọn èèyàn dùn, pàápàá àwọn ẹgbẹ́ OPC tí wọ́n wà níbẹ̀ nígbà tí wọ́n fa ọmọge ròǹdòròǹdò lé Gani Adams lọ́wọ́. Nǹkan tí wọ́n sì ń sọ ni pé ìbá mójú lọ́jà, wọ́n ní ọba mọ ohun tó dáa, pé ẹja rọ̀gbọ̀dọ̀ ní Ìbà Gani Adams gbé ní lálẹ́ odò. Àwọn náà gbàdúrà pé ìyàwó ò ní mẹ́lí o, Ọlọ́run bá yóò jẹ́ kí ìyàwó bísí yóò bí wálẹ̀. Lágbára Ọlọ́run, ire ire ọ̀tun ni yóò wọlé Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ́yìn ìyàwó tuntun tó wọ ọ̀dẹ wọn yìí. Ire kàǹkà lọ́ọ̀dẹ gbogbo wa. Bẹ́ẹ̀ la dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé wa, ẹ̀yin tẹ̀ ń subscribe sí YouTube wa. A dúpẹ́ lọ́wọ́ yín pé ọdún tuntun tí a fẹ́ mú yìí, ọdún ayọ̀ ni yóò jẹ́ fún wa. Bẹ́ẹ̀ ni a kò ní láburú, a kò ní rí wàhálà, ìdààmú ayé kéré kò ní jẹ́ tiwa. Àní rohun gbé sọnù bí ó sì bí ọmọ. Pàápàá yín tẹ̀ wá lókè òkun, bí tẹ̀ ti ń rówó, àgbà náà ní mo bẹ̀. Lágbára Elédùà ọba dáná.
I welcome our royal father here. He's our king in Shasha land. And I'm using this medium and using his name to welcome every one of us, including the Ààrẹ Council, the Baales who are present here, because we have Baales, we have other high chiefs here. So in order not to take our time,
You can do summary. Summarize the introduction, please.
So I'm using the king to welcome every one of you in the mighty name of God. And I pray that what we have come to do here today will be successful. Amen. And we shall all reap the fruit of our labor. Amen. So we welcome the family and we also thank you for accepting us in this way. And your gift will go a long way. And we pray that we also reciprocate.
Àlọ́ olóńgìní tí gàjà o, lẹ́kúnlé olóńgìní tí gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.